Ṣe rí, mo rí ìròyìn kan láti Israeli News Agency. Ihun tí wọ́n sọ ni pé Israeli News Agency sọ pé ẹ mọ̀ pé àwọn Mossad, àwọn ọ̀tẹlẹ̀múyẹ́ wọn tí àwọn Mossad ń lò, ṣe mọ̀ pé wọ́n ní àwọn èèyàn káàkiri ní orílẹ̀-èdè, ní gbogbo ayé, ká má lo orílẹ̀-èdè, pàápàá jùlọ àárín gbogbo Middle East yẹn. Kódà àwọn Mossad ní àwọn èèyàn ní ilẹ̀ Nàìjíríà wa yìí, láwọn tí wọ́n ń fún ní owó dáadáa ni o, tí wọ́n ń gba owó dáadáa dáadáa, wọ́n ń gbowó gan. Ṣé wàá rí nínú àwọn, wọ́n léèyàn ní ilẹ̀ Turkey náà, wọ́n ní ní gbogbo Europe, wọ́n ní lamẹ́ríkà gangan, wọ́n ń ṣọ́ àwọn FBI Amẹ́ríkà, wọ́n ń ṣọ́jọba Amẹ́ríkà. Kódà wọ́n máa ń lọ́wọ́ sí àwọn lobbyist, àwọn tí wọ́n máa bẹ̀bẹ̀ tán máa lobby gbà nǹkan àbí kán fi owó gbà nǹkan lọ́wọ́ yàn wípé ẹ jọ̀ọ́, ẹ kún wa lọ́wọ́ pẹ̀lú ohun tí à ń ṣe. Ohun tí mo fẹ́ sọ ni pé, ṣe rí nípa pé wọ́n fẹ́ yanjú Mr. Tarifu nígbà tí ó lọ fún NATO summit, ìyẹn ìpàdé tí wọ́n ṣe ní ilẹ̀ Turkey, ní Ankara ní ilẹ̀ Turkey. Ṣé mọ̀ pọ́n lọ ṣèpàdé kan ń bẹ̀ tó fi ní wọ́n gbọ́ ìròyìn pé wọ́n fẹ́ pa Mr. Tarifu níbẹ̀ tó bá ń lọ o, tó fi wọnú plane, Air Force plane yẹn, tó gbẹ̀yìn jáde tán fi kíní àwọn olùdáná, àwọn olópò tó máa ń fún àwọn èèyàn lóúnjẹ nínú ọkọ̀ òfurufú, wọ́n gbé gbẹ̀yìn jáde, wọ́n wá lọ gbé sínú ọkọ̀ bàálù míì tó gbé sá lọ. Gbogbo àná la rántí ìròyìn, èmi náà gbé wá, mo dẹ̀ mú fọ́nrán tó ẹ̀rí fi sọ bẹ́ẹ̀ wá. Ṣé wá rí báwo ni àwọn American intelligence, àwọn ọ̀tẹlẹ̀múyẹ́ ilẹ̀ Amẹ́ríkà, báwo náà ṣe mọ̀? Àwọn Israeli sọ wípé àwọn tí ó jẹ́ ọ̀tẹlẹ̀múyẹ́ àwọn tó wà nílùú Turkey, àwọn ni wọ́n dóòlà ẹ̀mí Mr. Tarif. Ó dàbí pò tọ́ lọ́rọ̀ yẹn, kò ń ṣe bí rumour o. Wọ́n ní àwọn ni wọ́n dóòlà ẹ̀mí Mr. Tarif, wípé bí ò bá sí yẹn ni ilẹ̀ Iran ti múra ó máa pa. Wọ́n wá ní àwọn ọ̀tẹlẹ̀múyẹ́ tilẹ̀ Israeli, àwọn Mossad agents tí ó wà ní Turkey, àwọn ló lọ sọ fún àwọn ọ̀tẹlẹ̀múyẹ́ Amẹ́ríkà, àwọn American intelligence, wípé àwọn ilẹ̀ Iran o. Ẹ mọ̀ pé àwọn Mossad tá à ń sọ yìí náà, àwọn ọ̀tẹlẹ̀múyẹ́ ilẹ̀ Israeli, ẹ má fojú di wọn, wọ́n wà nílẹ̀ Iran náà, wọ́n wà nílùú Iran. Mo ṣe fọ́nrán kan rí tí mo sọ bọ́n ṣe ń ṣe ìdánilẹ́kọ̀ọ́ fún àwọn ọmọ kéékèèké tó máa kọ́ wọn ní èdè ìlú onílùú, tó máa wá dà wọ́n sínú ìlú yẹn, wọ́n máa máa ṣiṣẹ́ fún wọn, máa fún wọn lówó láti ilẹ̀ Israeli. Mo ti ṣe tipẹ́tipẹ́, nígbà tó ogun ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni mo ti ṣe fọ́nrán yẹn. So wọ́n ní àwọn èèyàn ní ilẹ̀ Iran náà, wọ́n ní àwọn ọ̀tẹlẹ̀múyẹ́ àwọn tó wà ní ilẹ̀ Iran náà pé àwọn ọ̀tẹlẹ̀múyẹ́ Israeli ní Turkey ipe ẹ máa wọ́n fẹ́ pa Mr. Tarifu, ilẹ̀ Iran fẹ́ pa o, tó bá ti gbéra, tó bá ti ń lọ o, wọ́n fẹ́ ṣe àkọlù sí ọkọ̀ òfurufú ẹ̀. Wọ́n dẹ̀ ti wò pé ó bá ti ń lọ, táwọn bá ṣe ọkọ̀ ẹ̀ àkọlù sí ọkọ̀ òfurufú ẹ̀, kò kú ní sí lọ́rùn ilẹ̀ Turkey. Wọ́n wá ní àwọn làwọn ta àwọn ọ̀tẹlẹ̀múyẹ́ ilẹ̀ ẹ̀ tó wà nílẹ̀ Iran tó jẹ́ tàwọn ilẹ̀ Israeli, àwọn ló sọ fún àwọn tó wà ní ilẹ̀ Turkey, àwọn tó ọ̀tẹlẹ̀múyẹ́ tó wà ní Iran tó ń ṣiṣẹ́ fún Turkey ẹ̀ tó ń ṣiṣẹ́ fún Israeli, àwọn ni wọ́n ṣe lọ́ta àwọn yẹn lólobó ní ilẹ̀ Turkey. Àwọn tó ta lólobó nílẹ̀ Turkey náà jẹ́ ọ̀tẹlẹ̀múyẹ́ ilẹ̀ Israeli again. Àwọn tilẹ̀ Israeli yẹn tó jẹ́ títí tó wà ní Turkey, àwọn ló wá sọ fún ọ̀tẹlẹ̀múyẹ́ ilẹ̀ Amẹ́ríkà ipe wọ́n fẹ́ pa olórí yín. Làwọn yẹn ṣe dọ́gbọ́n náà, ṣe di bàbá sínú àpò rice àti inú fíríjì tán gbé sínú bòmíì, tọ́ṣà dọ́gbọ́n bọ́ yẹn máa gbé kúrò ńbẹ̀, aṣáàdẹ̀ kúrò ní ilẹ̀ Turkey. Ìhun táwọn Israeli News Agency wa ń sọ ni pé, ṣe rí pípa tí ilẹ̀ Iran tí wọ́n gbìyànjú láti pa Mr. Tarifu yìí, ó ní wípé àwọn ilẹ̀ Turkey mọ̀ sí. Nǹkan tí mo fẹ́ kẹ́ gbọ́ dáadáa bẹ́ẹ̀ nìyẹn. Wọ́n ní ilẹ̀ Turkey mọ̀ sí, wọn ò dẹ̀ sọ̀rọ̀, wọ́n dákẹ́. Ilẹ̀ Turkey mọ̀ pé ilẹ̀ Iran ń gbìyànjú, ó ń palẹ̀ mọ́, ó fẹ́ ṣe àkọlù sí Mr. Tarifu ilẹ̀ Amẹ́ríkà, kò dẹ̀ sọ̀rọ̀, ó dákẹ́, kò ṣe kankan sí i. Ṣé ilẹ̀ Turkey ń fẹ́ kí wọ́n pa olórí ilẹ̀ Amẹ́ríkà ni? Ihun tí Israel News Agency sọ nìyẹn tí mo kà nínú ìwé ìròyìn wọn. Ẹ jẹ́ ká náà jọ gbé wò pé ṣe rí i pé wọ́n mọ ohun tó ń ṣe, àwọn èèyàn ti mọ ohun tó ń ṣẹlẹ̀. Ó dẹ̀ pọ̀ nínú àwọn èèyàn náà tán wò pé kí ẹgbẹ́ ni kò tiẹ̀ kúkú Kó kú pẹ̀sẹ̀, kó yípòdà, kílé ayé lè nísinmi. Ilé ayé òde lè nísinmi tó bá yan olórí ní ilẹ̀ Amẹ́ríkà tí yẹn bá tiẹ̀ gbẹ́mìí mi, ẹni tó máa yàn wọ́n tún máa lọ́bì ẹ̀ kó máa jagun, torí àwọn náà lọ́ máa dá sí ọ̀rọ̀ òṣèlú. Àbí JD Vance ṣàlárí igbákejì ló ti ń gbèjà Israeli láì ṣe pé lè ti kú òun bẹ̀, ká lè mọ̀ pé gbogbo wọn irú òǹbò ni wọn, ìkan ògbé kan bí òwú jàǹgó. Ẹ ṣé gan, ẹ bá mi like, ẹ share, ẹ follow, ẹ subscribe ní Facebook àti YouTube. Ẹ ṣé gan.